Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mojísọ́lá máma wúrà o. Abdulrasaki ní àgbọ̀nì ọkọ̀ Ṣadé ọkọ̀ ya o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi, ìṣẹ́jú tó fún mi ò pọ̀, àmọ́ mo fẹ́ kí Ṣadé jó. Ẹ̀yin onílù lẹ́yìn mi, ìṣẹ́jú tó fún mi ò pọ̀. Ṣadé o, Ṣadé o, Ṣadé o, ẹ. Ṣadé o, Ṣadé o, Ṣadé o, ẹ. Ṣadé o, Ṣadé o, Ṣadé bèbí. Ṣadé o, Ṣadé o, Ṣadé o, ẹ. Rasaki ni Àkànní, inú burúkú ò ní bí ẹ, àtùgbàgbé ò ní kan ẹ. Ó ní ṣíṣe ẹ̀mí gígùn ní tiẹ̀. Inú burúkú ò ní bí ẹ, àtùgbàgbé ò ní kan ẹ bọ́yá. Ó ní ṣíṣe ẹ̀mí gígùn ní tiẹ̀. Adáwọ̀ fún mi ká tún béèrè lẹ́yìn padà tìyẹ kọ́ nìyẹn. Bàbá mi dórétì, ẹ máa 90, ẹ máa 100, 110, 120, 130, 140, 150. Èèyàn ṣáà ní lè sẹ́là o. Àwọn justice ni o, ògùn jáde. Ọkọ̀ Ṣadé, inú burúkú ò ní bí yẹ, àtùgbàgbé kò ní kọ́ ẹ́. Ó ní ṣíṣe ẹ̀mí gígùn ní tiẹ̀. Aláwọ̀ fún mi ká tún bẹ̀rẹ̀ lẹ́yìn padà tìyẹ kọ́ nìyẹn. Aláwọ̀ fún mi ká tún bẹ̀rẹ̀ lẹ́yìn padà tìyẹ kọ́ nìyẹn. Inú dídùn àtọ̀yàyà ló fi náwó. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo ní bàbá rẹ̀. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi, ọkọ̀ Ṣadé bèbí yìí o, nítorí Ṣadé bèbí mi. Kí bá wa ní ìfẹ́ ṣàtúntàn, kí bá wa ní ìfẹ́ ṣàtúntàn. Lọ́dọ̀ ìfẹ́ làwọn máa lè rú, lọ́dọ̀ ìfẹ́ wùmàlú lẹ́bi bọ́. Rẹ́bí ṣe tí níbi sí gàràwà, ìbẹ̀rù lẹ́bi bọ́. Nàwa o, Ṣadé, in Nigeria, there are women of knowledge. North and south, there are women of success. East yo, west yo, give them chance to deliver the goods. Abeg yo, yeah. Oh, oh, African women, get knowledge. African women. Ṣadé jíjó sí náà. Ó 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 jíjó sí náà. Ṣàdé jíjó sí náà. Ó jíjó sí náà. Ó jíjó sí náà. Ayọ̀kọ́yà jíjó sí náà. Ayọ̀kọ́yà jíjó sí náà. Ayọ̀kọ́yà jíjó sí náà. Àwọn tó yìí mi, ọ̀dàdàyẹ yóò dùn wá. Àwọn tó yìí mi o, ọlọ́dẹ́yẹ yóò dùn wá. Wàá jó ó lè jó. Ìjọ sí ọjà kẹta lè mi lè jó. Ìwọ Ṣadé. Àwọn tó yẹ kọ́lá bẹ́ẹ̀ ni wọ́n bá lòdì o. Ṣadé bèbí o. Ìwọ Ṣadé bèbí bèbí o. Ìwọ Ṣadé.
Lady Diana, Winnie Mandela, Generator. Ọmọdé yìí mo mú wá dùn ẹsẹ̀ lọ. Ọmọdé yìí tó kíta kíta. Ṣadé bèbí mo mú wá dùn ẹ o. Ṣadé ẹ̀wọ̀n bó ṣe mú yóò bí ìgbóná. Ẹ̀wọ̀n bó ṣe mú yóò bí ìgbóná. Ẹ̀wọ̀n bó ṣe mú yóò bí ìgbóná kà. Pèsè iwájú tẹ́jú oṣù. Àná sí Rasaki, ọmọ tọ̀ya. Bàbá wúrà rẹ̀ ẹbí wa lórí ẹbí o. Wọ́n sí lọ́kùnrin sọ́kọ́ ni mo fẹ́ gé la. Pèsè iwájú tẹ́jú oṣù. Àná sí Rasaki yẹ o. Bàbá wúrà rẹ̀ o. Lárẹ̀wájú. Lárẹ̀wájú, lárẹ̀wájú ti dẹ́jú wọ́. Tọ́jú mojí, mojí ọmọ káyà. Tọ́jú mojí, mojí bọ́lá bẹ́ẹ̀ káyà. Tó bá bínú kẹ́lẹ́bẹ̀ sí o, tó bá o. Tó bá bínú kẹ́lẹ́bẹ̀ sí o, tó bá o. Ìwọ mojí, ọmọ káyà. Mojí sọ́dọ̀ mojí, ẹni káyà. Tọ́jú láyà. Tó bá bínú kíkún bẹ̀bẹ̀ o, títí. Tó bá bínú kíkún bẹ̀bẹ̀ o. Ẹ ṣe gbọ́dọ̀ àwọn ẹlẹ́gàn o. Ẹ má ṣe gbọ́dọ̀ àwọn ẹlẹ́gàn o. Irọ́ ni wọ́n pa. Mo ní irọ́ ni wọ́n pa. Ọmọ olówó méjì. Ọmọ olówó méjì. Gbọ́dọ̀ méjì. Àwa ti rí. Àwọn oṣù àti ẹgbẹ́. Ìwọ fúnjọ́ bàbá rẹ̀ yóò. Ó yá ìrí kárí ní ìṣesí ẹni, ìwà ẹni, àbíkọ́ lẹ́jọ́. Kò jáde àgọ́ ó ti kú, ó kà ó wá ń wá. Agbára ká tó jẹ́. Ìlọ́jú mo ní bàbá wúrà. Ó bẹ̀rẹ̀ mi. Ìlọ́jú mo ní bàbá wúrà. Yeyeye, yeye o. Ṣadé bèbí ọkọ ya o. Ṣadé bèbí ọkọ ya. Ṣadé bèbí ọkọ. Ẹ bá mi fún sọ ọ̀rẹ́ mi. Ẹ bá mi fún sọ. Oscar Ibru. Olóró buyé ni mo máa gbé. Àwọn prince lárí bọ̀bọ̀ déjú oṣó. Sísá bàbá bọ̀dẹ̀ ẹ̀jẹ̀ bàbá mi. Sísá bàbá bọ̀dẹ̀. Sísá bàbá bọ̀dẹ̀. Oscar. Sísá bàbá bọ̀dẹ̀. Show them, show them, Show them, show them, show them, show them. You no dey stop, you no dey stop when you dey spray shit up. Bóyá ọmọ ni Oscar. I want to play. I want to play music. Ṣé you want to dance o? Ṣé you want to dance o? Abba, ẹ bá dance to sí ọ̀nì, ẹ bá dance. Yeah, my sister, ẹ tọ́ yìí. What? Yeah. What? Oya náà, oníwèlé du ẹ̀jọ̀. Àwọn alágbàdà wọ́n ní àwọn aláwọ̀ o. Àwọn oníkújì wọ́n tún kújì lọ́gẹ̀. Akáwọ́ lọ́jọ́ náà wúlò bí i. Olúwa ti bàbá lójú ju o. Ìjòsí náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.